Aha! Ẹ̀yin olólùfẹ́ èmi Ọláníyì Àfọ̀njá tí gbogbo yín mọ̀ sí Sanyẹ̀rì, mo ń fi àsìkò yìí sọ fún yín pé fíìmù ńlá kan tí ìtàn ẹ̀ tó panilẹ́rìn, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni ní ìgbéyàn ṣe lè sílé ayé èèyàn. Ẹ mọ̀ pé Ìdòwú Adénẹ́kàn bọ́dà mi ọ̀sẹ̀sẹ̀ máa kọ́ irú àwọn fíìmù ńláńlá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo fíìmù Ìdòwú Adénẹ́kàn tẹ́lẹ̀, ẹ lọ wo Ayé Gbẹ̀gẹ́. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé ẹ gbádùn fíìmù tí a pè ní Ayé Gbẹ̀gẹ́. Àwọn òṣèré pọ̀ náà ẹ̀ tó pọ̀ gan-an, àmọ́ bó lẹ ti lè rí wò, ẹ lọ sí YouTube channel Àpáta, Àpáta YouTube channel, ẹ lọ wò ń bẹ̀, ẹ bá Ayé Gbẹ̀gẹ́. Ayé Gbẹ̀gẹ́, written and produced by Ìdòwú Adénẹ́kàn, directed by Wasiu Owóoyà Gausu. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ̀kan lọ́bẹ̀ wò, tẹ́ bá ti tọ̀ wò, ẹ rí i pé nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí wa. Ó dára lójú pàdúrà lẹ́sìn fún wa.